Ọba mi tí ò lórogún ńlẹ́ o, Ọlọ́run ọba àjírònú kan lójoojúmọ́ ní gbogbo ògbà. Ń bọ́ lọ́ba tí ò lórogún tí ò sì lè ní láéláé. Ọba tí ò láfiwé débi pé kó láfijọ́, ọba mi ńláńlá nínú ọlá ńlá ni. Ó tún dìlú Ìkirè tíá, ìlú àlùbáríkà. Odidi ìlú kan tó ní company tìlú mi ò ní. Ẹ bẹ́ẹ̀ ni, company of dòdò ni. Dòdò tó ṣe pé kò síbi tí ò dé nítorí pé òun anílà ná ní. Ohun tó mọ́ máa ṣẹ́gìtà tó fi ń ná ní èpo ogi, kí ni tó wá dé tẹ́ fi ní ẹmọ́gbẹ́ nǹkan wa lárugẹ? Nítorí Comrade Olúwafẹ́mi ni mo ṣe ń lọ ìlú Ìkirè lọ́jọ́ tòní. Ọmọ ọlọ́jọ́ bíi tòní ni aláṣẹ àtolùdarí iléeṣẹ́ Femont Ventures. Ọmọ ewu níwìnrin, ọmọ adálẹ̀ gbẹ̀wùrà, ọmọ adálẹ̀ gbìṣù gángan. Ọmọ ewu filẹ̀ mi fọ̀nà mi, ṣùgbọ́n tẹ́wọ̀ jẹ́ fàbújá lè kiri ọmọ ẹnikẹ́ni. Ọkùnrin takuntakun, mo kí ọ, ààrẹ fún gbogbo ẹgbẹ́ Rotaract Club tẹ̀ka gbogbo ìlú Ìkirè pátápátá. Ọkùnrin tí sáré sọ́tún sósì kó ń tó ń fẹ́ ò lè tó lọ́wọ́ lásìkò nítorí pé ó mọ̀ pé àtìgbéyàwó òkúkú lè ń bówó ọbẹ̀ ní nǹkan. Olúwafẹ́mi, Elédùà òkùnkùn dé gbìyànjú rẹ ládé, iṣẹ́ tó o sì fòwúrọ̀ ọjọ́ ayé rẹ ṣe kò ní dá ládé fọlọ́gun Ọlọ́run. Olúwafẹ́mi, owó lobìnrin mọ̀ nítorí pé after money na money, àti wípé gan owó la fi ń ṣọkọ ìyàwó. Olúwafẹ́mi, ò ní wọ́wọ́ tì. Orí ni ó ò ní dìrù, iwájú ló wà ń ò ní dèrò ẹ̀yìn ojàre, ò sì ní gbégun eléegun lógun Ọlọ́run. Olúwafẹ́mi, mo mọ̀ pé ó ti ń wò pé voice mọ̀ wá familiar gan ni. Ẹ lóòótọ́ ni, nítorí pé òdú ni kì í ṣàìmọ̀fọ́ lóko tiẹ̀. Adùn èdè làwọn tèmi ń pè mí, aláṣẹ àtolùdarí iléeṣẹ́ Amap Entertainment Concept. Olúwafẹ́mi, ohun tí mo fẹ́ ni pé ó ṣáà máa bá ń polongo iléeṣẹ́ wa fáwọn èèyàn rẹ̀. Gbọ́kànmọ́ kó bá dé package wọn bọ̀ níléeṣẹ́ wa Amap Entertainment Concept. A sì ń ṣalága àdúrà àtìjókòó náà níbi ìgbéyàwó, bó sì jẹ́ bí mọ̀mí mọ̀ náà ní bọ́lá ń kúkú ṣe ní orí.